Tèmi tó parọ́ tó ní sickle cell ní gbogbo wọn tó libel wọn dọ̀la tí wọ́n ń sọ lórí social media dọ̀la. Ìsúnmúsókè onílẹ̀tẹ̀ gangan ìsọ̀rọ̀ ní gbèsè tó bá ju òkò onílé gíláàsì ní ẹ̀. Ó yẹ kó mọ̀ kó máa fún ẹ lógúlùtù. Ọ̀rọ̀ ló béèrè fún, mo dẹ̀ fún ẹ lésì. Ta ni wọ́ tí mi ní lè fún lésì? Èmi bú ẹ rí, mo jẹ nínú owó mi. Èmi ò jẹ nínú kọ́bọ̀ tiẹ̀. Mi jẹ nínú àgùn ẹ̀. Ìwọ bọ́ síta, ó parọ́ mọ́ mi pé o gbé £20,000 fún mi náà. Èmi wá odidi ọdún 6 ló fi kígbe lórí social media tó lóò gbé £20,000 fún mi pé mo fi sìnkú ọmọ, tó lóò ṣe mí lóore. Nígbà tí mo máa release evidence lọ́dún yìí, ó dùn ẹ́ pé ò rí £20,000 yẹn proof. Ó wá ní wọ́n gbórúkọ àwọn tó dáwó síta. Ìwọ ṣe ń parọ́ mọ́ mi pé o gbé £20,000 fún mi. O ò fẹ́ kémi gbèjà ara mi. Ìwọ fẹ́ sọ̀rọ̀, ò fẹ́ gbèsè. Ìwọ fẹ́ bà mí lórúkọ jẹ́, ò fẹ́ kí n clear up ara tèmi. Àmọ́ tó bá bà wọ́n lórúkọ jẹ́, ìwọ ń bọ́ síta, ò ń gbé wọn ṣépè pẹ̀lú àfọ̀ṣẹ lẹ́nu. Ó wá sọ̀rọ̀ kan, ó ní ìwọ dúró, àwa dúró. Ṣé o gbàgbé ẹni tó ṣì kẹta ni? Ọba òkè tó dèmi àti ẹni. Ọba òkè tó jọ dá èmi pẹ̀lú ẹ̀, tó mọ òdodo, tó mọ irọ́, tó mọ ìpìlẹ̀ ibi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀, tó mọ ibi tó bá dé, tó mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ tún mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́la. Ọba tẹ́nìkan kan ò fojú rí. Ọlọ́run ọba táwọn babaláwo ẹ̀ máa lọ bá kó fàṣẹ sí. Ọlọ́run ọba tí wòlíì á lọ bá kó fàṣẹ sí. Ọlọ́run ọba tálà àlùfáà á lọ bá kó fàṣẹ sí. Ìgbìyànjú náà máa gbà fún ẹ. Ó kù sọ́wọ́ Ọlọ́run ọba tó dèmi àti ẹ kó fàṣẹ sí. Ṣó o gbàgbé gbogbo tó ṣe fún mi ni? Ṣé torí mo wá ta mi ìwá ta wá sọ̀rọ̀? Ṣé torí mi ò wá ta wá sọ pé n tó báyìí? Ó gbàgbé gbogbo nǹkan tó ṣe ní kọ̀rọ̀ ni. Ìjẹ́ orí mi kí wá ta wá rojọ́? Kí ló tún wá ń parọ́ sí? Ṣé ìwọ gbé èmi lọ sí court nílùú òyìnbó yìí àbí ní Nàìjíríà? Múwèé tó fi gbé mi lọ court jáde. Ta ni lọ́ọ̀yà ẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé o gbé mi lọ sí court ní ìlú yìí àbí ní Nàìjíríà? Do you yourself gbé èmi yìí lọ sí court? Ṣé o charge anything sí court? Ta ni lọ́ọ̀yà ẹ̀? Ó lọ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ fẹjọ́ sùn, ó lọ purọ́ nínà. Àwọn ọlọ́pàá dẹ̀ ní kó jẹ́ ká ṣe ní resolution center. Ó ní no. Oníwọ̀ fẹ́ torí pé o fẹ́ wá sórí Facebook, o fẹ́ wá fi gloat wípé o gbé nìkan lọ sí court. Ǹjẹ́ èmi wá báyìí? Ìwọ ti gbàgbé pé o sọ pé mo fi ọwọ́ ara tèmi pa ọmọ mi. Ṣé o ti gbàgbé pé o pe gbogbo label àwọn ọmọ tèmi ní olè? O ti gbàgbé pé o label èmi fúnra mi lólè, pé sickle cell ni wọ́n. Ìwọ ti gbàgbé pé o label ìyá tèmi ló ní gbaná. Àbó o ti gbàgbé gbogbo ọ̀rọ̀ tó bọ́lẹ̀ lẹ́nu tiẹ̀ ni? Wọ́n wá fún ẹ lésì, o fẹ́ ya wèrè. Kí ló dé? Ìsọ̀rọ̀ ní gbèsè, ìsúnmúsókè lè tẹ ganan kù. Ní tó sọná fún ẹ lésì lé lórí, kó o fi ṣoṣùn, kó o fi para. Tó o bá fẹ́ gbarú èsì bẹ́ẹ̀. Ṣé èmi àti ẹ ní ẹjọ́ ní court wípé ìhòòhò kábíyèsí kankan wà níta? Ṣoré mi kàwé jù ẹ lọ, mo dẹ̀ ní làákàyè jù ẹ lọ. Èmi ò ní gbé paperwork kankan síta. Sórí ibi tó o ti ṣe paperwork, mo bẹ́ẹ̀ record ẹ̀, mo bẹ́ẹ̀ sí design. Ìwọ ti gbàgbé pé o wá síta, o wá purọ́, o ní mo ṣèṣílé. Mi ìmọ́jọ́ tí mo wá sórí social media wá sọ pé mo ṣe housewarming rí láyé mi. O ò mọye oṣù tó o fi ṣe ṣóò fún mi tó o lóò há sí Nàìjíríà, ẹ sí Nàìjíríà tó o lẹ́kọ̀ọ́ ni mo wà. Mo fún ẹ lésì. Gbogbo ṣóò tó ṣe pátápátá, gbogbo comment pátápátá, kò sí èyí tí mi ò ní lọ́wọ́. Ìwọ ló ní case pẹ̀lú mi. O ò dẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ trial ní September. Anywhere in the world, Èmi Àṣàkẹ́ Ọmọwọnọlá, èmi kọ sí anywhere wípé there is no case. Mú ibi tí mo kọ sí jáde, post it. Every time tí n bá kọ anything, màá ní the trial start in September, we will see in court. Àwọn èèyàn wà ń bí tí wọ́n ń jẹ́rìí sí. Èmi ò ever bẹ́ẹ̀ sọ fún yẹn pé kò sí court case. Àmọ́ ìwọ kọ́ ni ìwọ gbé mi lọ court. Ẹjọ́ ń bẹ láàrin èmi àtọlọ́pàá. Èmi lèmi sọ pé mi ò ṣe ẹjọ́ ní magistrate. Èmi lèmi béèrè fún crown court. Èmi Àṣàkẹ́ lèmi béèrè fún trial. Kí ló dé tó ṣe ń parọ́ fún àwọn wèrè tẹ́jọ́ kóra yín jọ tẹ́jọ́ ń wora yín? Kí ló farọ́? Kí ló fàràbù? Ṣó ò lè sọ̀rọ̀ kan bóòtọ́ ń bẹ̀ ni? Three counts òun là ń lọ fún. Three counts. Ìwọ fẹ́ kí n plead guilty. Mo dẹ̀ ní no, I will not plead guilty. I will not apologize to you. I want a trial. A trial will open up a case. We will have place to speak my mind. I will have a time to narrate my story. They will investigate it thoroughly. Kí ló dé tó ṣe ń ṣe bí illiterate? You're a stark illiterate. You're so poor. It's beyond me. You're poor mentally. Physically, you're poor. I look at you, I shake my head. I feel sorry for you. Oh, ní peace. You go about libeling people with different kind of lies. But when they do it back to you, you will come outside and play a victim. You will come outside and play a saint. How is that possible? How? How do you think that's possible? There is a case. I've never in my entire life sọ pé kò sí case. There is a case. Àmọ́ ṣé ìwọ gbé èmi lọ court ni mo béèrè lọ́wọ́ ẹ̀? The case is between me and the police. From what you went there to report, the lies that you told them. You will need proof to back your lies up. Your report. You will need proof to back it up. Do you know how many people you have accused on this social media about your children saying something? There are videos. Videos of you. The date that video occurred is there. Hence why I want a trial. You're so foolish. Oh, ní làákàyè. You and I will never be anything. Enemies till Christ come. But online ló wà, o lè sọ̀rọ̀ tó bá ṣe wù ẹ́. Ṣé you understand? Online ló wà. Mo ti máa ń sọ fún ẹ pé tó bá ti jí làárọ̀, máa gbàdúrà wípé wọ Ọlọ́run ọba ọba tó dá mi. Àárọ̀ yìí tí mo jí, má jẹ́ kí n fojú kan ọmọ tó ń pè ní Wọnúọlá Àṣàkẹ́, torí ijọ́ tí obìnrin bá fojú kan nǹkan oṣù, ọjọ́ náà ló máa fún láṣọ láàrin èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọjọ́ tí obìnrin bá fojú kan nǹkan oṣù, ọjọ́ yẹn la fún láṣọ. Kọ́lẹ̀ kò dì mú pé mo sọ bẹ́ẹ̀. Èmi ò ní bẹ́ẹ̀ ṣe wótòwótò lórí social media. Mo pọ̀ ju gbogbo nǹkan báyẹn lọ. Mo lẹ́bí, mo lára, mo láwọn èèyàn tó lọ́pọlọ lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti pọ̀ jù. Àwọn tó ń láṣọ iyì lára. I will never roll in the mud with you. Never. But irọ́ tó máa ń pa about the court case, bíi pé wọ́n tiẹ̀ ti gbé oríyìn fún ẹni. Wọ́n á rò bó ti win ní court case ni. But when you are talking about something else, you change mouth. A trial means what? Going to a crown court means what? I watched one of your show with your Igbe, where she was trying to narrate a crown court thing. Not guilty until you're guilty. So you know that. And you come out and propagate as if wọ́n ti dájọ́ fún ẹ pé wọ́n ló win. Ṣé wọ́n ló win ni? Is anybody guilty here? Do you know how many times you have falsely called police to my house? Do you know the amount of lies, manipulations, the false reports that you have done to social services about my children?
Do you know how many things that you have done with your team? You have wrote RIP on my name, my picture. Do you think I don't have anything about you? Do you think I don't have any? If for me to ask for a trial and to take the case to Crown Court, do you think I want to play with you? Do you actually have an house idea of how this game is going to play out? Do you know what a trial means? Do you think I'm a fool? But you so much believe in your jazz. Gbogbo èyí tó ṣe léṣì, kí ló mú bọ̀? Bí kan pè ẹ́, kan sọ fún ẹ p'Aláṣàkẹ́ kú. Tó bá dẹ̀ tún kọ̀la, ó gbọ́, ó tún kù ọ̀la. Ó gbọ́mọdé, tó bá tún kọ̀la, ó tún kù ọ̀la. Ikú tó bá parú mi, wàláì àmúwọ́ Ọlọ́run ọba ni. Kò sí ní tá àti rí. Àti rí ní tó ń pè láyé. Àbọ̀ wọn àfún wọn ní tiwọn. Àmọ́ tó ń jọ́ lọ́run asúnmọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n kò jìnnà sí wa. Ó gbọ́, tó bá tún kọ̀la, ó tún kọ̀la. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá tún kọ̀la, ó tún kù ọ̀la ni mo sọ. Ó sínú ẹni tó máa gbé mi sáré tó máa níwẹ̀ yẹn wò. Home and abroad, ò sí ńbẹ̀. Gbogbo ẹnu mo máa fi ń sọ. O lè ṣe fáwọn ẹlòmíì, kò ń ṣe bíi tèmi Aláṣàkẹ́. Kò sí ní tó fẹ́ fi irú mi ṣe. Kò sí iná tó fẹ́ dá tí mi níbẹ̀ yá. Ìjọ tó o ti ń dáná ogun ẹ̀, ìwọ ló fi wíìnì rí. Ìwọ ṣe ké gbàǹjarè lọ́dọ̀ ọlọ́pàá. Ìwọ ṣe ké gbàǹjarè lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ìwọ ṣe lọ sunkún bọ́lọ́pàá. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun tí mo bẹ́ẹ̀ yà. Ìsọ̀rọ̀ ní gbèsè. Ẹjọ́ wà o. Next month la máa bẹ̀rẹ̀ trial. Anywhere tí mo bá kọ sí wípé kò sí case, post it. A trial means we are going to narrate our case. Èmi àti ẹ̀kọ́, èmi àtọlọ́pàá. Ṣó o lówó àti ń gbé anybody lọ sí court? Kò dẹ̀ case tó dẹ̀ wà ní court ò sí, kò kí ń ṣe lórí wípé kábíyèsí kankan, ìhòòhò kankan kò ń ṣe lórí ẹ̀. Bring out the indictment if they gave it to you. Kò sí tó o tí ì ṣe lórí orúkọ mi àbí lórí àwòrán mi. Kò sọwọ́ tó o tí ì gbé. Ó gbọ́, kò sí gbogbo ọ̀nà tó o lè gbà láti fi gba ẹ̀mí mi ló ti try. Láti fi rẹ ìṣẹ̀lẹ̀ yà, kò sí èyí tó o tí ì ṣe. Àmọ́ Ọlọ́run ọba ò kúrò nídìí ààyè ẹ̀. Mo ti sọ fún ẹ pé ìjọ́ tó bá pààrọ̀ àga pẹ̀lú Elédùmarè, ìjọ́ yẹn ló dé. Tó o bá kan ẹni tó ṣe fún ẹ, tó bá jẹ́ wàá jáde láyé ni. Mo fọ́ Ọlọ́run ọba búra fún ẹ. Ó dá mi lójú débẹ̀. Ìjọ́ tó o bá kan ẹni tó máa ṣe fún ẹ, tó bá jẹ́ wàá jáde láyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi dúró tì nǹkan mi. Ó gbọ́. Mo dúró tọlọ́run ọba tán. Mo wá fà àwọn abiyamọ ṣàtìlẹ́yìn. Mo kó ìwé síwájú. Wọn ò ní bí ẹ kú. Wàá máa gbìyànjú ẹ ni. Á dẹ̀ máa rí sí ẹ lórí. Torí jẹ́jẹ́ mi ni mo jókòó. Mi ìwà bẹ́ẹ̀. Odidi ọdún 4 ni mo fi dákẹ́ fún ẹ. 4 good years. Mi ò fún ẹ lésì. Kò sọ̀rọ̀ tó sọ. Every year ló ń gbé pé kó kú. Mi fún ẹ lésì. Ó lé mi sá fún ẹ ní Nàìjíríà. Èmi sá pamọ́ fún ẹ ní Nàìjíríà. Èmi ọmọ wọnú ọlá Àṣàkẹ́. Ǹjẹ́ kí ló fẹ́ fi irú mi ṣe ní Nàìjíríà? Èmi Àṣàkẹ́ ọmọ wọnú ọlá sá fún ẹ. Gbogbo ibi tí mo ti ṣe party lẹ everybody mọ̀. Location mi ò wà yìí dín. Àwọn èèyàn ń rí mi náà, mo jáde náà. Kí ló fa irọ́? Kí ló fa àbàjẹ́ tó ń ṣe fún mi káàkiri? Kò síbi tó ò tí ì sọ̀rọ̀ dé. Kò síbi tó ò tí ì sọ̀rọ̀ dé. Gbogbo nǹkan ló ti ṣe. Ìbàjẹ́ ni everything. Kò sí tó ò tí ì ṣe. Kí ló tún kù? Mi ò tí ì rí. Ṣé bani lórúkọ jẹ́ ni mo fẹ́ sọ pé ó ṣe tó ò ṣe ni?
Ó ṣèbánilórúkọ jẹ́ mọ̀nàkà ìkọjá bó ti wulẹ̀ kó mọ. Ó pọlọ́pàá sílé mi, ó pe social worker, ó ṣe everything, kò sí kí ló kù tó ò ṣe. Mi ì ti torí ẹ̀ kú náà. Àmọ́ ikú tó bá máa parú mi, àmúwọ́ Ọlọ́run ni o, kò ń ṣe tọwọ́ irú tiẹ̀. Ó dá mi lójú débẹ̀, kò ń ṣe látọ̀dọ̀ irú ẹ̀. Má máa parọ́ about the court case. We have a trial next month. You have done so much. I've been looking at you. Comments, shows. I've kept everything. I have kept quiet for a reason. The case starts next month. I have said it to you here on this live show. This is between you and I. One on one. Kò ní sọ́mọ ogun ẹlẹ́yìn ẹ̀. Kò ní sí ẹ̀gbọ́n àbábúrò. Wàá kó àwọn ọmọ tiẹ̀ dání, màá kó tèmi dání. À á fèsì ara wa nílé ẹjọ́. Ẹni tí ò mọ̀ wá rí rárá, tí ò bá wa tán, tí ò ní wà bias, tí ò ṣe Facebook fracas, wọn á wá bá wa dá sí. Ọlọ́run á wá dúró láàyè ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run. Tó o bá wá win, olú ìjọ mímọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà, mi ní tẹ́rí wọnú aṣọ pẹpẹ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àdàbí yẹn ni mo dúró lé lórí. Ọmọ ìjọ mímọ́ tó pé ni mí. Mi ì ní wọgùn mẹ́rin ẹ̀ mọ́ láti tẹríba níwájú pẹpẹ Ọ̀ṣọ́fà mọ́. Torí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni. N tó o bá ti win sẹ́, fàkátì, màá gbà pé ó wò jẹ́ àdúró de bẹ́ẹ̀ náà. Wọ́n ní kóbìnrin tàtọ̀rìn, kọ́kùnrin tàtọ̀rìn, káwọ ẹni tí ó lò mí lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Mi ì ní nǹkan kan àfọlọ́run. Ọlọ́run ọba nìkan ni mo ní. Èmi àti ẹ one on one. Kò ní sí commentators, kò ní sí followers tó fẹ́ bá wa update. Ó gbọ́, kò ní sọ́mọ ìyá, kò ní sọ́mọ bàbá, kò ní sẹ́bí tó fẹ́ ṣàràbù fún bẹ́ẹ̀. Environment tá a máa wà máa wà secured. Adájọ́ á dúró, àwọn tó jury á dúró, lọ́ọ̀yà tèmi á rojọ́, èmi á rojọ́, àwọn ọmọ mi á rojọ́, àwọn ọmọ tiẹ̀ náà á rojọ́, ìwọ náà á rojọ́, ọlọ́pàá á bá wa rojọ́. Wọ́n á investigate everything book by book. Wọ́n á bi ẹ́ léèrè, wàá dáhùn. Wọ́n á bi mí léèrè, màá dáhùn. N tí mo sọ pé mo fẹ́ nìyẹn. Màá wá fìyókù lẹ̀ fọwọ́ lọ́hùn. O ò ní bọ́ síta kó o lémi mo fọwọ́ ara mi pa ọmọ mi. Kó o ní gbogbo àwọn ọmọ tí mo bí sí kúsẹ̀lì, bàbá mẹ́jọ ìyá mẹ́jọ náà ní. Kó o láwọn ọmọ tèmi ò lè. Kó o ní ìyá mi ò ní gbaná. Kó o wá expect kí n gbẹ́nu lọ́wọ́, kí n bẹ́ẹ̀ bo ọmọ ẹ tó jalè nínú ilé mi. Ìwọ fẹ́ wá máa define wípé ọmọ 9 years old ò lè mú note, coins ló lè mú. Lóòótọ́. Lóòótọ́. Ìwọ fẹ́ define pé ọmọ ò lè mú ọ̀bẹ lọ sí school tí ò bá pé 21 years old. Lóòótọ́. Ìwọ fẹ́ jà gẹ́gẹ́ bí abiyamọ, fẹ́ gbèjà ọmọ títí ẹ. Ó dẹ̀ expect pé ẹni tó ń bú kó gbẹnu dákẹ́ kó má ṣe gbèjà ọmọ títí ẹ. Ó rí pò ní làákàyè. Orí ẹ dàrú, ó rẹ́ni pè é sí kọ̀rọ̀ sọ tòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ó rẹ́ni pè é sí kọ̀rọ̀ sọ tòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Èmi ò ní team. Mi ò gbéraga rí lórí social media yìí pé mo ní billions. Mi ì dẹ̀ gbéraga rí lórí social media yìí pé mo ń wa Bentley. Mi ò gbéraga rí lórí social media yìí pé ẹ wá wò mí, zero tó wà ní àkáǹtì mi ju 20 lọ. Mi ò ń ṣe ẹni tó ń gbéraga ṣé bó tí mo ẹlẹ́wà ṣàpọ̀n. I'm a single mother of six children and I'm hustling, raising my kids myself.
You want to come and tarnish my image. You want to come and rubbish me to zero. You want people to see me as somebody tó jẹ́ wípé tí ẹ ti tán, kò rí jẹ kò rí mu, bí ìpè rọ́ ni. Àmọ́ wọ́n fẹ́ gbéra títí ẹ̀ ga, ó fẹ́ tara ẹ lọ́pọ̀. Ìwọ fẹ́ gbéra ẹ̀ ga, ó fẹ́ kán wá wù ẹ́, ìwọ rèé àjítọ́náwò. Ìwọ tó yẹ kán ta dànù. Àga tó fi ń jókòó nínú ilé ẹ ní London dọ̀la, èmi Àṣàkẹ́ lèmi rà fún ẹ. Gbogbo ẹnu tèmi gbà. The very first picture tó máa yà pẹ̀lú àwọn ọmọ ẹ tó máa jẹ́ family picture, èmi lèmi faṣọ sọ́mọ ẹ lọ́rùn tí mo fi kéèkì síwájú ẹ àti wọ́ pàápàá tí mo faṣọ sí ẹ lára. Èmi lè ṣèrègùn lé ẹ lórí. Ó jẹ nínú owó ti tèmi tí mo ṣiṣẹ́ fún. Ṣó o fún mi £1? Gbogbo àwọn tó dáwó fún mi mo gbé jáde náà. Ṣó pé £20,000 tó parọ́ pò fún mi? Mo gbé proof jáde. Agbọ́màbí wọ́n dẹ̀ lèmi Àṣàkẹ́. Gbogbo àràbù tó ń ṣe fún mi, ǹjẹ́ mo fèsì? Gbogbo ọ̀rọ̀ tó ń wá síta wá pa, ǹjẹ́ mo fèsì? Agbọ́màbí wọ́n dà yòókù sí wọn lára o. Àṣàkẹ́ agbọ́màbí wọ́n. Wàhálà ilé ayé tí. But about the court case, trial starts next month. Àwọn ọmọ mi náà dé yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń ṣílẹ̀kùn fáwọn ọmọ mi, mò ń bọ̀. Àwọn èèyàn máa padà mọ the truth about the court case. Wọ́n máa padà mọ the truth. People will eventually know the truth. It's a crown court. It can't be hidden. People can access it on the public domain. They can go on Google. Can you please leave the boys alone? They can go on Google. They can see it. Do you understand? They can see it. So they will eventually know that you're lying. This is a crown court. It's a public area. They can come and sit in the court and listen. Níjọ́ tó tẹ̀lé Sọjí náà bó ṣe bẹ̀rẹ̀ sí parọ́ nìyẹn. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí read the education out. Ó lébi ò tiẹ̀ lọ school oníbẹ̀rẹ̀ gbogbo kan bẹ̀rẹ̀ sí rẹ́rìn ni pé really? Do they do all that in guys? Do they do all that in the court of law? And your gullible followers will be lying and believing your nonsense. They will be believing your rubbish. Ó máa ń yà mí lẹ́nu tí n bá róríṣiríṣi irọ́ tó ń pa fúnra ẹ̀, tó ń pa mọ́ra ẹ̀. I have never come out on this social media to say I'm doing a housewarming party. Ṣé torí mo dákẹ́ mi ò sọ̀rọ̀, mò ń wò ẹ́ níran? The fracas ló ń ṣe. I don't do fracas. I've cleared my late daughter's name. I've cleared my name. I've said my piece, and that's it. But about the court case, the trial starts next month. The case is between me and the police. Queen's case. And it is not about gbé nìkan kan gbé òwò ọba kankan síta. It isn't about that. It's a three count. It's a three count. So tell them the three count that the court is doing for trial. Let them know the three counts that the trial is going on for. Stop lying. It's a statement of fact that your son stole money in my house. 100%. There is no law under jurisdiction of anywhere in the country, no law in the world that will tell me I have no right to say that. It is my truth. It is my house. Yes, they will only ask me, what are my intentions? Why did I say it on social media? And I will lay down my proof. I will lay down my proof and the judge will judge over it. It is a statement of fact that I stand by any day, anywhere in the world. Now the judge will ask you, did you allege that I killed my daughter with my bare hands? When your videos are going to be played in the court of law, you will have to lay down your evidence where you see that kind of a thing. Tó ti ṣẹlẹ̀. You will have to have proof of why you labeled all my children as a sickle cell.
Knowing fully well one of them passed away with sickle cell anemia. Did you not use the health of my late child to label the rest of my children? Are they not a minor? I will be in court with all my kids. You will be in court with all your children. Your children will be able to speak how they felt when they hear. Táwọn èèyàn bá gbọ́ níta wípé òun jalè, he will be able to express his feelings. My children will be called to the witness box and able to express their feelings, knowing that their late sister died over sickle cell, and you labeled them and torment them with their health conditions. We will have a trial. Let your gullible followers understand that. Let them understand that. You will have to say it. They will be called. They are also entitled to it. In as much as you feel entitled to everything that you're claiming today, they also have entitlement. They also have rights. It is a UK law. You have no education. You're not learned in any way. You believe everybody, everything we work with your jazz, you will be able to control anything. Then let us see if you will be able to control the court of law. I, as a mother of the late daughter that passed away with the sickle cell, I will be able to relieve my grief in front of the judge and the jury. What you did to me while I was grieving over my child's death. They will play all those videos back. How many people watch that video on YouTube? I will be able to express my feelings. The reason why I said I want a trial. The reason why I said I want a crown court to judge the case between you and I. Èmi ò bẹ ṣe fracas. Anybody can come into it. You will never see me respond to any miscreant. In the court of law, we will see each other. We will face each other. We will. There is a case. I have never said there isn't, the case is closed. I've never written it anywhere that the case is closed. Post it. Every time, I've always said, we will meet in September. The trial starts in September. Why are you lying? You want to exonerate your son by screaming on top of your voice today. Ha! They can't have a knife. Ha ha ha! They can't buy this. Ha ha ha! They can't take a note. Ha ha ha! They've got to have an adult. Ha ha ha! They've got to do that. Ha ha ha! Did you forget about yours? Did you break your head on something? Did you bang your head on something? Did you forget when you were speaking? The reason why you had to come out to the public and label me as a killer that killed my own child? The reason why you manipulate and maliciously report with your entire team to social services that my children were being left alone in the house since December 5th? You will have the proof. You will bring that proof. The reason why you had to come out and tell the world and I'm in Nigeria and stuck and I can't come. You will come out and say all these things. You will have to defend it, the evidence. The evidence of these things, you will come out. My mother is a drug pusher. Didn't you say that? You will come out to come and defend all these things. This is a United Kingdom. As much as you think you have rights, I have rights. Ìsọ̀rọ̀ ní gbèsè. Onílé gíláàsì tó jù kó tó bá fún lóògùn lùtú ó yẹ kó fara mọ́ ni. Show me the court case tèmi àti ẹni ní Nigeria. Why are you lying? I wrote a petition for you in Nigeria. You were arrested. You were questioned and you wrote a statement. We were told to come back. You didn't turn up. I attended twice.
Your staff under your NGO threatened to gun me down and said Odegbami is a go. And you think you have a case with me? You must be deluded or something. Are you that stupid? Do you think the world revolves around you? Do you think you're dealing with an illiterate like you, or I don't understand. Are you dealing with an illiterate like yourself? You're not dealing with an illiterate. Since you've been calling police to my house, have they put anybody to jail for you? The police station is there to question you what happened. They will question you, you will lay down, they will have you released on bail. You will go to court, and if you have a dispute, you go to court and sort it out. All the libeling, the blackmails that you have done for me, for my business, for my children, my family, what else have you not attacked around me? And you think I'm supposed to fold hands and keep short because you are what? You are who? Who are you? Remind me who you are. You're a nobody to me. I have rights to defend myself out of your provocation. My children have rights to speak how they feel when you labeled and malign and maliciously, continuously to use the death of their sister to bully them and call all of them sickle cell. The result of their blood test will be presented to court. The reason why you wrote RIP with my full name, you will represent it to court. The reason why you declare my death on your social media, you will say it to court. Are you that stupid? Do you think you're dealing with an illiterate? You can't be that foolish. I don't think so. Date, time, month, year. Everything is in black and white. This is United Kingdom. What happened? How it happened? Where it happened? How it started? That is why we have a trial. The trial will begin next month. They will start from the rock bottom. How did you two meet? Then we will table how we meet. Abi, what happened after you both met? You will explain your part. I will explain my part. You accused me of saying these things. They will ask me to defend those things. I will present my defense. They will ask you, if you say some things about me, they will ask you to present your defense. You will present your defense. They will check our character, your character, my character. Our children will be called to the witness box. They will be given a chance to speak. From the age of 3, the law have the right to call that child to a witness box. From the age of 3. Right? From the age of 3, they can speak. The social worker will be able to present the malicious reports from you and your team. The person accessing the data place, giving, it will be presented in the court of law. You and I, one-on-one. There will be no team. There will be no team support, nothing. It will be you and I. We will face each other. Be prepared. Prepare yourself. Turn up. Don't be late. As usual, I always say, trial starts next month. Don't be late. You have rights. I have rights. Then the law will take its course. Everything that you have done during this waiting for the trial to come, all the videos, everything, I have it. Proof. You have yours, I have mine. I have mine. You showed my daughter's coffin in your video recently. Did you forget that? Are you that dumb? We'll see in court next month. Don't be late.
I have never said there isn't a case, but you did not charge me to court. You have never taken me to court. I requested for a trial myself, and I asked for the case to be transferred to Crown Court. I've put the proof on my page. The video is there.